Eré òṣùpá.
Kí o mọ̀.
Èékánná rẹ̀, fàṣọ rẹ̀,
Jẹun tó dára lásìkò, máa jẹun jù. Ó tún yá.
Wẹ̀ kí o mọ́, èékánná rẹ̀, aṣọ rẹ̀, jẹun tó dára lásìkò, máa jẹun jù.
Ó tún yá.
Wẹ̀ kí o mọ́, èékánná rẹ̀, aṣọ rẹ̀, jẹun tó dára lásìkò, máa jẹun jù.
Róró òṣùpá olómi róró, bó bá dàmọ́dún ò wá gbèkúrú jẹ.
Òṣùpá olómi róró.
Òṣùpá olómi róró. Òṣùpá olómi róró, bó bá dàmọ́dún ò wá
gbèkúrú jẹ. Òṣùpá olómi róró.
Òṣùpá olómi róró. Òṣùpá olómi róró, bó bá dàmọ́dún ò wá gbèkúrú jẹ.
Òṣùpá olómi róró.
Bó bá dàmọ́dún ò wá gbèkúrú jẹ.
Òṣùpá olómi róró.
Bó bá dàmọ́dún ò wá gbèkúrú jẹ.
Òṣùpá olómi róró.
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 Bó bá dàmọ́dún ò wá gbèkúrú jẹ.
Òṣùpá olómi róró.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin ọmọ mi o, ẹ̀yin ọmọ mi dà? Ó yẹ ká ṣeré òṣùpá lálẹ́ yìí. Abẹ́ ẹ̀fẹ́?
A fẹ́.
Aborún ti ń kùn yín?
Rárá.
Oorun ò tí ì kùn yín?
Bẹ́ẹ̀ni.
Lálẹ́ yìí, àlọ́ àpamọ̀ àti àpagbè òun la fẹ́. Ká tiẹ̀ tó máa bá gbogbo ẹ̀ lọ. Kí ni orúkọ mi tẹ́ ẹ mọ̀? Ìyá Èwe. Ìyá Èwe òun lorúkọ mi tẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n èmi náà lórúkọ. Ṣebí gbogbo yín náà lẹ lórúkọ? Ẹ gbogbo yín lẹ máa sọ orúkọ yín fún mi. Ẹ jẹ́ kémi náà sọ tèmi fún yín. Orúkọ tèmi ni Yèyélúwà Ìbíyẹmí Àjàdí. Yé ẹ ṣeun, ẹ̀yin ọmọ yìí, orí yín á kànkè. Ẹ ṣeun. Ẹ̀hẹ́n, wọ́n sọ Yorùbá tó jinlẹ̀, ó ní àṣẹ. Tí wọ́n bá ń sọ èdè Yorùbá tán bá ní àṣẹ, kí ni ìtumọ̀ ẹ̀? Àmín. Ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Àmín. Ẹ ṣé. A ti ní àlọ́ àpamọ̀ àti àpagbè. Ẹni tó bá fẹ́ dáhùn àlọ́ yẹn á ṣe kí ni? Á nawọ́ sókè. Mi ìfẹ́ kéèyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún máa dáhùn papọ̀. Ẹni tó bá ti mọ̀ ọ́, á rọra nawọ́ ẹ̀ sókè. Àlọ́ jẹ́ nǹkan tí àwọn àgbàlagbà tí wọ́n fi máa ń ṣàpèjúwe nǹkan fún wa láyé àtijọ́. Ó sì ń jẹ́ nǹkan tí wọ́n fi máa ń kọ́ wa ní kíni? Ọgbọ́n. Àlọ́ yẹn náà la fẹ́ wá máa pa fún wa ní alẹ́ yìí. Ìyẹn àlọ́ àpamọ̀. Kí ló ń bọ́ba mutí o? Mo lẹ́ni tó bá fẹ́ sọ kó nawọ́. Kí ló ń bọ́ba mutí? Ẹ tí ì gbọ́ o. Ẹni tó bá fẹ́ dá mi lóhùn, ẹ nawọ́ báyìí. Ẹni tí ń bá wá ní kó sọ, òun ló máa sọ. Kí ló ń bọ́ba mutí? Kí ló ń lọ lójúde ọba tí ò kọ́ba o? Eṣin tún kọ̀. Kí ló oya, kí ló ń lọ lójúde ọba tí ò kọ́ba? Àgbàrá òjò. Kí ló ń kan báńkò? Oya, kí ló ń kan báńkò? Àkọ́kọ́ náà, ta la kọ́kọ́ ń pè lọ́ba? Ta ló lè ṣàlàyé ọba fún mi? Ó yá, ṣàlàyé ọba fún mi. Ọba ni adarí ìlú. Ẹ bá mi fún látẹ̀. Ọba ni adarí ìlú. Àwa ní kinní kan ń kan báńkò. Kí ni nǹkan tó ń kan ọba níkò? Kò sẹ́ni tó mọ̀. Ẹ ní kùn. Gbogbo yín kọ́ lẹ sọ, ẹ sọ pé kùn. Mo fi rẹ́ yín lójú, mo fi rẹ́ yín nímú, mo fi rẹ́ yín ní gbogbo ara. Ẹ sọ pé kí n sọ túmọ̀ ẹ̀. Abẹ Olúkòǹdó. Kí náà ń pè lábẹ́ Olúkòǹdó? Ah, o. Ẹ̀yin ò lè mọ ohun tó ń jẹ́ abẹ Olúkòǹdó. Clipper tán fi ń gẹrun lẹ mọ̀.
Ṣùgbọ́n láyé àtijọ́, abẹ ni wọ́n fi máa ń gẹ irun fún gbogbo èèyàn, àtọba o àtìjòyè. Èèyàn kan wà lè gborígbóyà kó sọ pé òun fẹ́ fọwọ́ kan orí ọba láì jẹ́ pé bóyá ẹni tó mú abẹ dání tó fẹ́ gẹ orí ọba iná ṣe ní kí ló ń kan bá ń kó? Abẹ kí ni? Abẹ Olúkòǹdó, òun ló ń kan ọba níkòó. Ẹ̀yin ọmọ ẹ̀yin náà, mi ò fẹ́ dáadáa èmi nìkan. Ta ló tún ní àlọ́ àpamọ̀ kan tó fẹ́ sọ fún wa? Mi ò fẹ́ ti ìgbàlódé o, màálù tí ò ní rúpọ̀ ń sábò irú ẹ̀kọ́ o, àlọ́ gidi ni o. Ta ló ní àlọ́ tó fẹ́ sọ fún wa? Yusuf Akànní, ó yá. Ramadan Akànní, ó yá, pàlọ́ kan fún wa. Ó mọ̀, ó yá, ìwọ náà nǹkan pàlọ́ fún wa. Ah, nǹkan ti ṣe wá, àwọn ọmọ yìí ò mọ àlọ́ o, àwọn ọmọ yìí ò mọ àlọ́ mọ́ o. Wàá sọ fún mi ni bó ṣe rọra ń dà sọ yẹn, mi ò gbọ́. Kí ni? Ó ní kí ló ń bọ́ba jẹun tí kì í palẹ̀ mọ́? Ó yá, ta ló fẹ́ dá wa lóhùn? Kí ni? Eṣinṣin ni. Tẹ́bọ́ ọba òkùnkùn pé kó wá bá òun jẹun tẹ́lẹ̀, tó bá ti bà sórí oúnjẹ tó ti jẹun tán, kí ló máa ṣe? Ó ń lọ ní tiẹ̀. Ta ló dẹ̀ mọ́ palẹ̀ mọ́? Ìyàwó ọba ló máa wá palẹ̀ mọ́. Pàtẹ́wọ́ fún rẹ̀. Ta ló tún lálọ́ mi tó máa pa fún wa? Ètò pa yìí náà, àlọ́ ìjìnlẹ̀ ni o. Ó yá, ìwọ ló náwó.
Nǹkan kan ni mí, kò dẹ̀ sẹ́nìkẹ́ni tó fẹ́ràn mi, wọ́n sì máa ń pàtẹ́wọ́ fún mi.
Ah, ó ní nǹkan kan lòun, kò sí ẹnikẹ́ni tó fẹ́ràn òun, ṣùgbọ́n àwọn èèyàn máa ń pàtẹ́wọ́ fóun. Ta la wà ń pàtẹ́wọ́ fún bí látàárọ̀? Ẹni tá a fẹ́ràn. Kí wàá ní nǹkan ọ̀hún? A fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n a máa ń pàtẹ́wọ́ fún un. Kí ni? Ọ̀yà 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 ọ̀yà, kí la fẹ́ràn tá a máa ń pàtẹ́wọ́ fún? Ìwọ náà mọ̀. Ó yá, ìwọ tó o mú àlọ́ yẹn wá, ó yá, já fún wa. Ẹ̀fọn, ẹ pàtẹ́wọ́ fún un. Tẹ́fọn bá ń jẹ wá, kí la máa ṣe? Ó yá, kí kálukú pẹ̀fọn tó bà lé báyìí. Ẹ fẹ́ràn ẹ̀fọn, ṣùgbọ́n kí lẹ̀ ń ṣe fún un? Ẹ ń pàtẹ́wọ́ fún un. Ẹ bá mi tún fún látẹ̀wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan. Ta ló tún lè pàlọ́ mi fún wa ká tó lọ síbi àlọ́ àpagbè? Ta ló tún ní àlọ́ mi tó fẹ́ pa fún wa? Ọ̀hẹ́, ó yá. Ọ̀pá tínrín kanlẹ̀ ó kànrun. Kí ni? Òjò. Ó yá, àtẹ̀wọ́ ẹni tó dáhùn ẹ̀ rè òjò. Báwo lọ̀pá tínrín òjò ṣe kanlẹ̀ ó kànrun? Níbo lòjò ti ń wá? Ibo ló ń rọ̀ sí? Ọ̀pá tínrín yẹn látọ̀run, ó dẹ̀ kan ilẹ̀, ó tún kan ọ̀run. Òjò ni. Ta ló tún? Ó yá, Emmanuel àbí? Ó yá. Ah, ó ní òun gbọ̀nsẹ̀ ràpàtà, òun fewé ràpàtà bò. Kí ni? Ọ̀run àtayé. Ẹ̀jẹ̀ kọ́kọ́ wá ṣe bí ìpẹ́ ẹ̀ mọ́ ọ́ ju èmi fúnra mi lọ. Ẹ jẹ́ kẹ́mi náà wá fún yín ní méjì péré ká tó bọ́ sórí àlọ́ àpagbè. Èwo ló fẹ́ sọ? À ń lọ Ọ̀yọ́, ó kọjú sọ́yọ́. À ń bọ̀ látọ̀yọ́, ó tún kọjú sọ́yọ́. Ewé pákí bá wò ó. Ìlú gángan, ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Tí a bá gbé lùsèjì kàbáyì, tó o bá lọ Ọ̀yọ́, ọ̀nà Ọ̀yọ́ ló máa kọjú sí. Tó o bá tún padà bọ̀, ọ̀nà ọbẹ̀ náà ló tún máa kọjú sí. À ń lọ Ọ̀yọ́, ó kọjú sọ́yọ́. À ń bọ̀ látọ̀yọ́, ó tún kọjú sọ́yọ́. Ìlú gángan, ìlú gángan. Ta ló tún ní àlọ́ kan tó fẹ́ fún wa ká tó bọ́ sí àpagbè? Ẹ mọ àlọ́ kankan? Ah, tó bá di ìgbà míì kí n tó tún wá, ká tó tún jọ jókòó báyìí, kẹ́nì kọ̀ọ̀kan ti ní àlọ́ mẹ́ta mẹ́ta tó máa pa fún mi. Àlọ́ mẹ́ta. Òun nìkan ló ń nawọ́ látàárọ̀, òun nìkan ló máa gba gbogbo ẹ̀bùn o. Ó yá. Ah, sọ sókè kí wọ́n gbọ́.
Òye kan wà, ó ń kọ́ àkísà sápá, ó wá lọ sọ́run.
Ó ní wèrè kan wà, ó kó àkísà kọ́ apá, ó wá ń lọ ọ̀run. Kí ni o? Ẹ tún mọ̀, ìwọ náà ni kò já fún wa.
Ẹ̀bà àti ẹ̀kọ.
Ọ̀rẹ́ ẹ̀bà.
Pẹ̀lú ẹ̀fọ́. Ẹ̀bà pẹ̀lú ẹ̀fọ́. Ta ni ẹ̀bà yẹn? Wèrè yẹn ni ẹ̀bà. Àkísà tó kó dání ńkọ́? Ẹ̀fọ́ tí wọ́n ti ya ẹja sí, tí wọ́n ti fi irú sí. Ibo wá lọ̀run tó ń lọ? Tìrìín. Ọ̀nà ọ̀fun wa. Kòló tún ni. Ó yẹ pàtẹ́wọ́ fún wa yín. Ṣé wá rí àlọ́ àpagbè? Ṣé ẹ fẹ́ gbọ́ àlọ́ àpagbè yẹn?
Bẹ́ẹ̀ni.
Ní ayé ìgbà kan.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí pé o ò fẹ́ farabalẹ̀. Màá ní kó bọ́ síta tó o bá ti fara ẹ̀ balẹ̀. Ní ayé àtijọ́, ìjàpá, ta ló rí ìjàpá rí?
Èmi.
Níbo lẹ ti rí?
Inú ìwé.
Ah! Ṣé o wá rí ìjàpá nìyẹn? O rí ìjàpá nínú ìwé. Níbo ni wọ́n ti rí?
Ojú ayé.
Ó yá, níbo ni ló ti rí lójú ayé? Ó yá, júwèé bí ìjàpá ṣe rí fún wa. Igbá ló ní lẹ́yìn. Kò nọ́mà. Ó tún ti ṣe yìí. Ẹ́? Orí ẹ̀ rí kéńkélé. Igbá wá wà lẹ́yìn ẹ̀. Ẹsẹ̀ àtọwọ́ ẹ̀ wá dúró lọ́tọ̀ọ̀tọ̀ báyìí. Ó wá ní àna kan. Àna yẹn wá jẹ́ ìgbín. Ìgbín ni àna ẹ̀. Àwọn méjèèjì wọ́n jọ ń fi ọmọ fúnra wọn. Ẹ mọ̀ túmọ̀ kán ní wọ́n ń fọmọ fúnra wọn. Bóyá ọmọ ìjàpá ló fẹ́ ìgbín, bóyá ẹ̀yìn ọmọ ìgbín ló fẹ́ ti ìjàpá, wọ́n ṣàfi ọmọ fúnra wọn. Ó wá di ọjọ́ kan. Ṣé ẹ mọ̀ pé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni? Ìjàpá tìrókò ọkọ Yánníbo, ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ó wá lọ sí oko ìgbín, ó lọ jíṣu wà. Nígbà tí ìgbín wá dé oko ẹ̀ tó bá ìjàpá, ó ní, "Ẹ́, ó wá iṣu mi." Ó sì mú ìjàpá, ó fokùn so, ó so mọ́gi. Gbogbo àwọn tó wá ń kọjá lọ, tó ń lọ sóko wọn àtàwọn tó ń lọ sọ́jà, kí ni wọ́n ń ṣe fún ìjàpá? Wọ́n ń tutọ́ sí i lára pé ó lè, ojú olè rèé, ojú olè rèé, owó olówó, iṣu oníṣu, olè olè, olè olè. Bẹ́ẹ̀ ni ìjàpá ṣáà ń gbéjú gbére níbi tán dè mọ́. Ó ṣáà ń gbéjú gbére, gbogbo wọn ń kọrin bú wọn, kò sí nǹkan tó fẹ́ ṣe torí pé wọ́n ti ká mọ́bi tó ti ṣe kíni, tó ti jalè. Gbogbo èèyàn lọ sọ́jà. Nígbà tán tún wá ń padà bọ̀, wọ́n tún bá ìjàpá ń bẹ̀. Àwọn ará ọjà yẹn wá ń wò pé kí ló dẹ̀ le tó yìí? Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ kí àna ìgbín, bí ò bá wá ṣe pé ìjàpá jána ẹ̀ ń kọ́, kí ló bá ṣe fún un látàárọ̀ tó ti de ìjàpá mọ́lẹ̀? Ó yẹ kó o ti tú u lẹ̀. Nígbà tán wá sọ gbogbo yẹn sí ìgbín lára, ojú wa ṣe kíni? Ojú ti ìgbín náà. Ó ní àwọn àgbààgbà ṣe wá mú òwe kan jáde wípé ọ̀tọ̀kìtọ̀kí àna ìgbín, pé tó bá jẹ́ lòmíì ni, kí ni ìgbín ìbá ṣe fún ìjàpá? Kí ni ẹ rí kọ́ nínú ìtàn yẹn? Àwọn tán jọ fọmọ fúnra wọn, tó tún wá lọ sóko àna ẹ̀, tó tún lọ jíṣu. Káyé máa hùwà olè, ẹ̀kọ́ wo la tún kọ́ ń bẹ̀? Káyé máa ṣojú kòkòrò ó sì bá lọ náà, kí la tún kọ́ ń bẹ̀? Ìwọ náà sọ̀rọ̀, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ló ń dáhùn látàárọ̀. Tó bá jẹ́ inú yàrá ìkàwé lẹ wà, òdo ló máa mú lọlé. Ẹ́, ó yá, dáhùn. Káyé máa ṣe àṣejù. Ta ló ṣàṣejù láàrin àwọn méjèèjì? Ìgbín ni. Ìgbín ló ṣe àṣejù. Ó ti so mọ́lẹ̀. Àwọn tó ń lọ ọjà ti rí, wọ́n ti kọrin bú, wọ́n ti yẹ̀yẹ́ ẹ̀. Kí ló dẹ̀ yẹ kó ṣe? Ó yẹ kó tú u lẹ̀ kó jẹ́ ó máa lọ. Lẹ́yìn tó bá tú u lẹ̀ yẹn, kí ló ṣì máa wà lára ìjàpá? Ìtìjú wípé wọ́n ká mọ́bi tó ti lọ jalè. Ṣùgbọ́n ìgbín ò ṣe bẹ́ẹ̀, ó tún fi sílẹ̀ ńbẹ̀. Nígbà táwọn ará ọjà wá ń bọ̀, kí ni wọ́n ti ní lọ́kàn nípa ìgbín? Ó ti ṣàṣejù, ó ti ṣe àṣejù. Àṣejù tó ṣe, òun làwọn èèyàn tó fi ń bú u. Òun náà ló tún mú òwe kan jáde pé èsúrú ṣàṣejù, ó tẹ́ lọ́wọ́ oníyán. Ta ló mọ iṣu tó ń pè ní èsúrú? Ẹ mọ èsúrú? À, èsúrú ó dàbí iṣu, ṣùgbọ́n kì í ṣe iṣu tó máa ń gùn gbọọrọ báyìí. Wọn ò lè fi gúnyán.
Òun náà ṣe máa ní èsúrú ṣàṣejù ó tẹ́ lọ́wọ́ oníyán. Ǹjẹ́ arẹ́ni tóun náà mọ àlọ́ àpagbè tó máa sọ fún wa lálẹ́ kó tó di pé kálukú lọ sùn torí àti lọ sí ẹnu iṣẹ́ wa láàárọ̀ ọ̀la? Ta ló tún ní àlọ́ tó fẹ́ pa fún wa tó máa jẹ́ onítàn bí irú tìjàpá àti ìgbín tí mo sọ yẹn? Ah, nǹkan ti dé. Ẹ máa lọ àpamọ̀, ẹ tún máa pagbè. Bóyá ńgbà tí a ṣe ìtanijí yìí, gbogbo ògo wẹrẹ wọn á mọ nǹkan tó ń pè ní àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè. Mi ò ní sàtàn yẹn fún yín lónìí, ṣùgbọ́n mo fẹ́ kọrin ẹ̀ fún yín tó sọ pé ẹ dìde ẹ jò sí ni o. Àsìntò òun ọ̀kẹ́rẹ́ jó mi. Ẹ mọ̀ yẹn, ó yẹ dìde kẹ́ ẹ jó sí, kẹ́ ẹ kọrin yẹn fún mi. Ijó ijó ńlá ẹ fúnra yín lẹ́ kọrin. Àsìntò òun ọ̀kẹ́rẹ́ jó mi jó, àwò mi jó mi jó, àsìntò òun ọ̀kẹ́rẹ́ jàre mo wálà, àwò mi ń bẹ lọ́jà. Ó yẹ ẹ jókòó, ẹ jókòó. Àwọn tí mo fẹ́ fún lẹ́bùn mi rèé. Ṣé ẹ rí i pé ọmọ yìí ó ṣe kí ni, ó gbìyànjú dáadáa, gbogbo ìbéèrè ló ń dá sí. Ẹ̀bùn ti ẹnì yìí, ẹ pàtẹ́wọ́ fún un. Ìgbà tí mo béèrè béèrè tẹ́ ẹ̀ dáhùn nǹkan, ẹ mọ̀ ìpẹ́ bùn wà. Thank God, ìwọ náà ṣe dáadáa. Ẹ pàtẹ́wọ́ fún Thank God o. Nọ́ọ̀sì Kélébé, Nọ́ọ̀sì Kélébé rè, nọ́ọ̀sì àgbà. Ó yẹ kí n fún ẹ ní méjì. A ní kó gbàdúrà, o ràdúrà gbà. Ṣó dáa bẹ́ẹ̀? Kí n tó tún padà wo gbọ́dọ̀ ti kọ́ bọ́n ṣe ń gbàdúrà. Ẹ̀yin yòókù, kí ni kí n fún yín báyìí? Ah, torí bó tiẹ̀ jẹ́ pé bàbá gbé sákéṣe ló ń gbé sóko, ó ṣà ń dá sí i. Ó yá, gbẹ̀bùn tiẹ̀ náà. Ẹ̀bùn méjì lòun nìkan gbà. Àwọn àǹtí yìí, àwọn náà lẹ́bùn. Ẹni gbòdo ṣe kí ni, ó gba máàkì. Èèyàn ní ò wá léèwé rárá, bó tilẹ̀ jẹ́ páwọn ti sùn. Ẹni gbòdo, kí ni mo ló ṣe? Ó gba máàkì. Èèyàn ní ò wá léèwé rárá. Gbogbo ìyókù yìí, ṣé kí n máa kó nǹkan mi lọ? Rárá. Ah, thank God, ó dẹ̀ ní kí n máa kó lọ. Mo yá mú fún ẹ̀yin èèyàn wa ń lé. Aré òṣùpá wa ní alẹ́ òní kò ní jù báyìí lọ, torí pé a gbọ́dọ̀ dára wa lágara. Àwọn ọmọ kéékèèké yìí ti fẹ́ lọ sùn. Èmi ìyá ìwé náà, kí ni mo fẹ́ lọ ṣe? Mo fẹ́ lọ sùn. Títí ìgbà míì tá a tún pàdé ara wa lórí ètò wa Aré Òṣùpá. Ó yá, ó dàárọ̀ o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.